Nǹkan tó dájú ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa oge ṣíṣe, ìmúra, ẹwà àti ṣíṣe ara lẹ́ṣọ̀ọ́, Kìkì máa jẹ́ ọ̀kan lára àwọn gbajúmọ̀ ilẹ̀ wa téèyàn máa rántí. Báyìí la ṣe rí òṣèrébìnrin àti adẹ́rìn-pòṣónú ilẹ̀ wa Bùkúnmi Adéàga Ìlọ̀rí tí àwọn èèyàn mọ̀ sí Kìkì níbi movie premiere, ìyẹn àfihàn sinimá fún ìgbà àkọ́kọ́ tí Fúnkẹ́ Akíndélé ṣe lánàá. Bẹ́ẹ̀ ló ń ṣeré tó ń ṣọ̀yàyà pẹ̀lú àwọn tó wà níbẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ rate ìmúra Kìkì látòrí 0 sí 10, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ kàn tẹ́yìn rí sí ìmúra rẹ̀ yìí ní comment section.
I follow you now. I follow you now. Follow you.
Ginger. Let me post more for everybody.
Okay.
I don't get like.
Ṣó ti wọ ginger? Ṣó ti wọ ginger? Ṣó ti wọ ginger? Ṣó ti wọ ginger? Ṣó ti wọ ginger?
Can I go now? Yes, of course. Èmi mo sọ bẹ́ẹ̀. Mo wà ní ìsọkúsọ. Ah, má sọ ìbò tí máa gbìyànjú láti má sọ èdè Gẹ̀ẹ́sì. Ní àṣálẹ́, a wà ní àfihàn àkọ́kọ́ tí eré tí àkọlé ẹ̀ jẹ́ BTS, gbogbo Yorùbá BTS. Lẹ́yìn kí ni Yorùbá BTS? Kí ni Yorùbá ẹ̀? A ṣì máa jà lórí show yìí ni. Tó bá yá àti jáde sí gbogbo sinimá gbogbo Nàìjíríà ní on the 12th of December, gbọ̀ngàn ìṣàfihàn eré ẹ̀ka Ọjọ́ 12 oṣù 12 náà ni ọjọ́, yes, ọdún 2025.
Ní ọjọ́ 12.
Kí gbogbo yín kẹ́ jáde, àtàlágbàlagbà àtọmọdé tó wà lówó ní kó yá àtàkókò jì wá wo BTS.
Ah.